Àbíkẹ́, Àbíkẹ́, ó dẹ̀ sílẹ̀kùn àbí òun nílẹ̀kùn tó tì mọ́rí látàárọ̀?
Àti ìṣáyé yóò fẹ́ bàjẹ́ ṣá.
Ìní mà lọ́jọ́ ayọ̀ ẹ̀, gbogbo èrò mà ti wà ń ta, wọn mà lọ ń dúró dè.
Gbogbo èrò tó wà tẹ̀yẹ sọ fún ọkọ màá lọ lé wọn. Mi ṣe mọ́.
Ó máa ṣe òdandan ni o, ó gbọ́dọ̀ ṣe lè. Torí àti fílẹ̀ kan tí a ti fọ̀nà rókà.
Ẹ mọ nǹkan ṣẹ́ ní gbogbo ọtí orí burúkú tẹ́ ra yẹn, gbogbo ọkà wèrè tẹ́ ra yẹn, gbogbo ẹ lọ da gbogbo ẹ. Ọ̀ kẹ́ kó lọ ságége, kẹ́ lọ fáwọn oníbàárà. Àbí kẹ́ gbá yàbá lọ, kẹ́ lọ fi ṣe sàárà mẹ́. Ṣé ó ti yé yín? Gbogbo àwọn èèyàn wèrè tẹ́ ní wọ́n dúró dè mí, gbogbo ẹ sọ fún wọn pé mi ò ṣe wedding mọ́.
Àbíkẹ́, má má jẹ́ kán gẹ̀ẹ́tì ẹ̀. Ṣé jẹ́ pé nǹkan mi ti wà ń bẹ̀ báyìí?
Àǹtí mi wá gẹ́ẹ̀tì ìyá yín lọ́nà. Mo rò pé tí yín fẹ́ yẹ̀ ṣá. Mo ní mi ò ṣe wedding mọ́, àbí kí ló ṣẹlẹ̀?
Ọkọ ẹ.
Ṣé ọ̀rọ̀ ọkọ ẹ wájú ẹ ni?
Kí ló dé tí gbogbo yín há mi mẹ́nu ẹ gbé mi jùlẹ̀? Ẹ sí mi.
Àwọn ẹjọ́ ẹ̀kọ́, ẹjọ́ ẹ̀kọ́ ó ti yó.
Bá mi.
Ó padà dá mi mọ̀.
Mo ti já stam tẹ́lẹ̀.
Pé
Ọ ti ń dán bọ́ ṣe wọ́n ti ń dàm láàmú látà wọn láwọn èèyàn wọn ń dóde mi ní ṣọ́ọ̀ṣì wọn láwọn èèyàn wọn náà ti fi lé pọ̀ tí wọ́n ti
Wọ́n kò ní ẹ̀rọ
A ti fọ̀nà rókà, ti fi lé pọ̀
Ẹ nà mo dẹ̀ ti já wọn tán ní gbogbo ọtí yẹn kọ́ lọ ha fáwọn oníbàárà.
Ọ̀rọ̀ wo ló ń sọ?
Àbíkẹ́, Àbíkẹ́, why you doing this now?
Ọ̀gbẹ́ni yé jágbe mọ́ mi mọ́ ọ máa sáré jẹjú ẹ̀ sí.
Ọkọ ẹ̀ máa ní.
Kò ní yẹ.
Ṣé òdọ́kọ ẹ mọ̀mọ́ ni?
Highness ni.
Kà á kó fún.
Èmi máa ní.
Highness ni.
Bá mi. Ẹ mọ̀ nǹkan yìí máa sáré gbẹ̀yìn débẹ̀.
Ọ̀ka rẹ̀.
Ẹ mọ̀ pé màá ti yín èmi tèmi rẹ̀.
Ó ti yẹ.
Ṣó ti yẹ máa gbé yín débẹ̀ sí ṣápálì, ṣó ti yé?
Ọ̀yà ọ̀yà.